Ọmọ Yorùbá, a kú oríire o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti ṣe gudugudu méje fún wa yàyà mẹ́fà. Kódà wọ́n ti dùn wá nínú látàrí tá à ń gbàdúrà fún. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wọlé gidigidi. Bàbá Trump kò mọ níbẹ̀ rárá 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 o, ó sì tún tẹ̀síwájú. Ó rí wípé sẹ́ẹ̀ òun fẹ́ fọ ilẹ̀ Nàìjíríà mọ́. Ó ní òun ò like gbogbo bí wọ́n ṣe ń fi màgòmágó àti jìbìtì àti ìpànìyàn tí wọ́n fi ń darí orílẹ̀-èdè Nàìjíríà, tí ó ti jẹ́ pé gbogbo eléyìí ṣẹlẹ̀, ìjọba Nàìjíríà ò rí kankan ṣe sí i. Ẹ wo, ẹ káàbọ̀ sórí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá náà ni o. Àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti ṣiṣẹ́ má lè gbàgbé fún wa nílẹ̀ Yorùbá. Ìyẹn nìkan kọ́ o, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti pass bill kan sí Nàìjíríà débi pé wọ́n ti dárúkọ gbogbo àwọn agbésùmọ̀mí tó jẹ́ pé àwọn afẹ̀míṣòfò àti àwọn tó ń ṣe onídùúró fún àwọn agbésùmọ̀mí. Gbogbo wọn pátápátá ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti dárúkọ, gbogbo wọn ní bàbá Trump ti yarí pé kí ìjọba Nàìjíríà kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti àwọn tó ń ṣalátìlẹ́yìn fún wọn. Kò tán síbẹ̀ o, orílẹ̀-èdè Amẹ́ríkà tí wá yarí, wọ́n ṣe pabambarì, wọ́n dúró pé dandan dandan wípé ìjọba Nàìjíríà wọ́n láwọn ṣetán láti gbèjà wa torí Yorùbá ló jẹ àwa lógún. Wọ́n ní tó bá ń papọ̀ mọ́ pé agbésùmọ̀mí ń kọlù wá nílẹ̀ Yorùbá, wọ́n ń kọlù orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń dàlúrú, wọ́n ń fi ẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì náà ṣòfò. Débi wípé ṣé ẹ mọ̀ pé a máa ń pariwo pé say no to Sharia law nílẹ̀ Yorùbá. Àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ti yarí, wọ́n ní láyé kò sí nǹkan tó gbọ́dọ̀ jẹ́ Sharia law, wípé kí wọ́n yọ yẹn kúrò nínú constitution Nàìjíríà. Báwo ni ìlú tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀sìn ló lè practice làwọn kan wá fẹ́ dìde tó fẹ́ sọ pé dandan dandan ni kó máa ṣe Sharia law, pàápàá nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ Donald Trump wá yarí pé kò sí nǹkan tó gbọ́dọ̀ jọ bẹ́ẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Èwo ni ìfipámúniṣẹrú lábẹ́ Sharia law? Débi pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ìyẹn Trump ó jẹ́ kó yé wa pé nǹkan tó máa mú ìrọ̀rùn àti ìtura dé bá ilẹ̀ Yorùbá, àwọn máa rí i pé àwọn ṣe é fún wa. Kò tán síbẹ̀ o, síbẹ̀ ààrẹ Trump sì tún kó àwọn ọmọ ogun ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi lè ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ogun Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ilẹ̀ wa. Débi wípé wọ́n ní bí ìjọba Nàìjíríà bó ṣe ń ṣètò wọn, wọ́n ní kò fara rọ rárá rárá pé ó ti ní màgòmágó nínú. Bẹ́ẹ̀ tí ẹ bá gbàgbé, bàbá Tinubu ti padà yọ IG, ìyẹn IGP, Inspector General of Police, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun. Bàbá Tinubu ti yọ gẹ́gẹ́ bí IG. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti gbé ẹlòmíì sí i? Ṣé ẹ tẹ́ ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé Sowore àtàwọn kọ̀ọ̀kan pariwo tí àwọn Àbújá tún jáde fún protest pé kí wọ́n yọ IGP, kí wọ́n yọ òun pẹ̀lú Jimoh ni o, òun àti Jimoh ìyẹn ara ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n wọ́n ti yọ IGP ìyẹn Ẹgbẹ́tókun, wọ́n ti padà wá fi Túnjí Dísù síbẹ̀. Gbogbo ariwo àwọn agbésùmọ̀mí nírètí wọ́n fẹ́ control bàbá Tinubu, nírètí pé bí bàbá Tinubu ṣe yọ IGP tó jẹ́ ọmọ Yorùbá, àwọn ọmọ wọn ló gbọ́dọ̀ wọbẹ̀ tipátipá, pé dandan dandan ọmọ Fúlàní ló gbọ́dọ̀ wọlé. Ṣùgbọ́n bàbá Tinubu bójú wọn jẹ́. Ibẹ̀ ni bàbá Tinubu ti lọ gbé Túnjí Dísù jáde láti fi lè jẹ́ kó yé wọn wípé.
Kò sẹ́ni tó lè control àwọn. Ṣe mọ̀ pé ìwà àwọn agbésùnmọ̀mí rèé, ìwà àwọn Fúlàní náà ni wọ́n á fẹ́ máa control ààrẹ tó bá wà lórí ipò. Èyí náà lẹ mọ̀ pé nǹkan tó fàjà láàrin bàbá Tinubu àti àwọn Fúlàní náà rèé tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé bó ṣe gbógun nìyẹn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Tí ẹ bá gbàgbé, tí wọ́n ní dandan dandan níṣẹ́ bàbá Tinubu ó gbọ́dọ̀ mú Sunday Igboho lé wa lọ́wọ́, ó gbọ́dọ̀ ṣe mọ́ ẹ̀yìn odi ni, Sunday Igboho gbọ́dọ̀ wá sílẹ̀ yìí mọ́. Bàbá Tinubu fún wọn lésì, kò rí nǹkan pàtó. Bàbá Tinubu ò rí nǹkan pàtó ẹ̀sùn tí wọ́n fi kan olóyè Sunday Igboho. Kí wàá lẹ wá fẹ́ jẹ́ kí bàbá Tinubu dá ọmọ Adéyẹmọ dúró fún? Gbogbo eléyìí ni bàbá Tinubu wò pọ̀ pé olódodo gbọ́dọ̀ kú sípò ìkà. Òun ni bàbá Tinubu fi pọkànpọ̀ tó fi fi olóyè Sunday Igboho sílẹ̀ láti fi lè jẹ́ kínú ọmọ Yorùbá dùn. Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa jó ká máa yọ̀. Àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti ṣe gudugudu méje yáàyá mẹ́fà fún wa. Ẹ wo, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ á gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa yìí. Matthew sọ̀rọ̀, ó ní adúpẹ́ o fún bàbá Tinubu tí ò ṣe fẹ́nu àwọn Fúlàní. Nísìnyí wọ́n ti fi Túnjí Dísù, wọ́n ti fi jẹ new IGP, ìyẹn Inspector General of Police. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Amúsàn, ó ní God bless America President, ìyẹn President Donald Trump. Àwọn ọmọ Yorùbá àti ọmọ Nàìjíríà a máa rí lì mọ́ lóore o, nítorí pé ó jáde láti ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá gbàgbé, ṣé mo pọ̀pọ̀lọpọ̀ yẹn ló pariwo, "Ẹ má gbà fún Trump, ẹ má gbà fún orílẹ̀-èdè Amẹ́ríkà, nǹkan àlùmọ́nì yín lọ́ wá kó, nǹkan tẹ́ ẹ ní lọ́ fẹ́ gbà, wọ́n fẹ́ sọ yín sábẹ́ wọn kẹ́ ẹ túṣẹ́rú wọn ni." Ṣé ẹ mọ̀ pé pẹ̀lú gbogbo ariwo yìí, ariwo ṣíṣe òdi alápatà lọ́wọ́, Trump sì wò pé sẹ́ àní dandan dandan ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ òkú ẹ̀rú. Síbẹ̀ bàbá tún tẹ̀síwájú láti gbé ìgbésẹ̀ wọn. Ẹ wá rí i pé ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ni lóore. Ìdí rèé tí gbogbo àwọn ọmọ Yorùbá fi ń sọ pé God bless America, God bless President Trump, pàápàá jùlọ bàbá Tinubu. Ẹ ṣé o fún gbígbà tí ẹ ò gbà ká gbé sùmọ̀mí kí àwọn Fúlàní máa darí yín. Mọ̀ pé kò ń ṣàná, kò ń ṣe ni Fúlàní ti ń darí wa. Àwọn olórúkọ wọ̀nyí, a dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run Elédùmarè ó ti gba ìjọba lọ́wọ́ àwọn Fúlàní, ó ti fà á ya pẹ́rẹpẹ̀rẹ. Agbára ti bọ́ lọ́wọ́ wọn. Àwọn Fúlàní àtọ̀húnrìnwá, wọ́n wá fìyà jẹ wá ni. Ẹ má gbàgbé pé láti ìgbà 1848 yẹn, ní ìgbà ayé Usman Dan Fodio, ní ìwà ọ̀dàlẹ̀ náà, ní ìwà àgàbàgebè ti ṣẹlẹ̀ tó tún wá lead sí 1914 amalgamation tó padà parí ní 2014. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run ti kó wa yọ. Tó àwa nínú ìjọba ìlọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ, ẹjọ́ yàwó yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ̀ṣù, atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé, òun máa láò ní dé bá láàfin kí n wí pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún ilé.